Left.
Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Ìgbà míì, nǹkan tí a máa ń fẹ́ káwọn èèyàn ṣe, àwa gangan à kì í ṣe. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí nìyẹn. Because hypocrite nìyẹn. Tó bá ń sọ fáwọn èèyàn pé kó ṣe nǹkan kan tí ìwọ náà ò dẹ̀ ṣe. Because èèyàn kan ló ń preach fún mi pé it's good to forgive. Mo ní yes, it's good to forgive. Ẹ̀yin máa ń rò pé tí èèyàn bá báyàn sọ̀rọ̀ mọ́, èèyàn forgive wọn ni. No, tí èèyàn bá báyàn sọ̀rọ̀, èèyàn forgive wọn ni. Kì í ṣe pé èèyàn forgive wọn. But ẹ tó sọ fún mi yẹn, tó bá mi sọ̀rọ̀ yẹn, I can count on my fingers 10 people tó ń fún rẹ̀ kì í bá sọ̀rọ̀. Tó dẹ̀ máa ń sọ nígbà míì pé òun lè forgive wọn. Mo wá pe àkíyèsí ẹ̀ sí pé it's easier for you láti máa preach fún yàn ní kí yàn forgive yàn. Ṣé wọ́n forgive ẹni báyìí wá dákẹ́? Máa kì í fi sọ̀rọ̀. Some people will be preaching to you pé má mu sìgá, ń gbọ́gbọ́n mu sìgá. Má mu oògùn olóró, wọ́n mu oògùn olóró. Má ṣàgbèrè, wọ́n ṣàgbèrè. Ẹ ra life insurance, ṣé òun gangan ra life insurance? Ẹ ní health insurance, ṣé òun gangan ní health insurance? A lot of us, we just preach, but a kì í ṣe nǹkan yẹn. À ń jẹ́ good example fún nǹkan tá à ń sọ fáwọn èèyàn kan ṣe. Àwọn mìíràn ní kí èèyàn má gossip. Àwọn gangan ni bàbá ìsàlẹ̀ gossipers. Wọ́n lè gossip, wọ́n lè gossip láti àárọ̀ títí dalẹ́. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa sọ títí gbogbo tiwọn tí ó máa fi rí jákujàku. Ọlọ́run máa mú gbogbo wa. Ìgbà míì ó yẹ ká jókòó ní ká tó sọ̀rọ̀ pé ṣé àwa gangan, are we a good example fún nǹkan tá a fẹ́ sọ fáwọn èèyàn kọ́kọ́ má ṣe? Bí ọkùnrin mi a máa sọ, ẹ kò dá kọkùnrin máa nà ìyàwó òun fún rẹ̀. Tyson nínú ilé, Holyfield, Muhammad Ali nínú ilé, ó máa nà ìyàwó ní black and blue. Ẹlòmíì ẹ máa lọ sí church, wọ́n tó ń lọ sí church, ṣó mú gbogbo nǹkan tí wọ́n ń wàásù níbẹ̀, sermon, ṣó mú ṣe? It's easier for us to say what we are not doing ourselves. Ẹ máa fúnyàn lówó, ẹ máa fúnyàn lóúnjẹ. Ta ni o fún lówó rí? Ta ló ṣoore fún rí? Ta ló fún lóúnjẹ rí? Bẹ́ẹ̀ ká máa béèrè lọ́wọ́ ara wa. Preach what you do yourself. Ẹlòmíì bẹ́ẹ̀, nurse ni, doctors don't smoke, chain smoker ni wọ́n. Máa lògùn olóró, some of them wọ́n ń lògùn olóró, kì í ṣe everybody. Má sọ̀rọ̀ ọlọ́rọ̀, wọ́n máa sọ̀rọ̀ ọlọ́rọ̀. Má robi sọ́mọlàkejì ẹ̀, wọ́n robi sọ́mọlàkejì ẹ̀. That's why some people, they don't go to church, because ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ òsì àti ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún mọ nǹkan tó ń rò sí ẹ. But ìgbà míì náà, èèyàn sọ pé kí èèyàn má lọ sí church o. But èèyàn kan ló fi sọ̀rọ̀ fún mi pé òun ò kí ń lọ church mọ́, pé because òun mọ̀ pé wọ́n like òun ní church yẹn. Wọ́n á sọ fún pé gbogbo èèyàn kan ló máa hate ẹ ní church or dislike you. Just check yourself. Tó bá ti rí pé nǹkan tó ń ṣe ó dáa, inú Ọlọ́run máa dùn sí. Continue going to church. But church going kọ́ ní salvation wa. Who are we? Jẹ́ ká máa bèèrè lọ́wọ́ ara wa. Who are we without anybody seeing us? Who are we when people are seeing us? Jẹ́ ká máa bèèrè lọ́wọ́ ara wa. Stop preaching what you are not doing. Going to church, going to mosque doesn't make you religious. What is in your heart? Ó jẹ́ ká máa bèèrè lọ́wọ́ ara wa nìyẹn. Because ìwọ tó fẹ́ sọ pé kí èèyàn má ṣàgbèrè ńsìn, ṣé ìwọ fún rẹ̀ ṣé ò ṣe? Because some people, they don't have conscience. What they are preaching for you not to do, they are doing it. Some people are doing it secretly. Tó yẹ kó àwọn èèyàn mọ̀. Because oníkùn ló mọ̀ọ́kà. Kò sí bá ṣe fẹ́ lè rí inú ara wa. But there's somebody up there that sees everything. A lè purọ́ fún. So ẹ jẹ́ ká ṣe dáadáa. Mo ti rí nọ́ọ̀sì rí tó lóun ò rí dókítà rí fún prostate screening. Mo ní òde ń preach ẹ̀, òun teach ẹ̀ fáwọn patients ẹ̀. Some nurses, Wọn ò ṣe mammogram rí látijọ́ tó ti dé ìlú, wọn ò ṣe pap smear rí. Àwọn míì tó bá pé kì í ṣe pé through iṣẹ́ pé kán láti lọ ṣe physical, wọn ò ní ṣe. Tó bá yá tí nǹkan bá ṣe wọ́n sìn, wọ́n á ní wọ́n fi ṣàwọn ni. A lot of nǹkan tó máa ń ṣe wá, wọn fi ṣe wá, àwa la fi ṣera wa. So do what you preaching. Irú iṣẹ́ tá à ń ṣe sìn is a lot of teaching. Don't do this, don't do that. But are we doing it ourselves? Ó yẹ ká máa bèèrè lọ́wọ́ ara wa. Bí ó máa dọ́dọ̀ àwọn patient mi, most of our iṣẹ́ tá à ń ṣe ni pé we teaching them education. Don't smoke, see your doctor regularly, don't share your medication. Ẹ lo oògùn yín bó ṣe sọ pé kẹ́ ẹ lò ó. Ẹ má pín fún ẹlòmíì láti lò. Tó bá lọ́jọ́ 7 ni kẹ́ ẹ fi lò, ẹ fi lò. Ṣé ìwọ gangan ń ṣe bẹ́ẹ̀? Má mu ọtí tó bá ń lo oògùn ẹ. Tó bá ń lo oògùn tó yẹ pé ara ríro ló wà fún, mu omi púpọ̀, torí ó lè fà kí ìgbẹ́ èèyàn dí, constipation, kí ìgbẹ́ èèyàn le. Are we doing all those things? Jẹ̀fọ́, mu omi lásìkò. Are we doing it? A lot of us, we are not doing it. Torí ìgbà míì náà, mo máa ń caution ara mi pé Yomi, you teaching people to do all these things, ìwọ fún rẹ ò ṣe. Ṣé ò ń ṣe moderate exercise? That's why tí n bá ti rántí báyìí, màá kàn pe Alexa mi ni pé play music àwọn tí mo like, màá dẹ̀ jó, màá sweat. Then tí n bá jáde, màá park síbi tó far, màá lè rìn. Then tí n bá lọ sí store, mo máa ń rin gbogbo store yẹn, even though ó lè jẹ́ nǹkan kan ni mo fẹ́ rà, but màá rìn. But mo rí àwọn èèyàn, mo like kí n máa rìn níbi táwọn èèyàn wà. Ọlọ́run má mú gbogbo wa o. But stop, ká stop láti máa purọ́ fúnra wa. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí wa, ní wọ́n ń ṣe wá, kò sẹ́ni tó ń ṣe wá o. Ọlọ́run ò ní mú gbogbo wa. But whatever you preaching to people or teaching people, be a good example. Peace out. Ire o.